Hello everyone, welcome to Toyeen Talks. Welcome, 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 welcome. I hope you all are doing well, and today's video is going to be right into it. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ rò pé I don't need you. I have my fan base, I have my lovers. Ṣé o bá mi rajà ni? Ṣé o bá mi ralẹ̀ ni? Kí ni contributions tó ti ní sáyé mi? Níjọ́ wo lẹ di wípé kẹ́ máa challenge authority àwọn tẹ́ ẹ mọ̀ pé ó help mẹ̀kúnnù? I am not in for that. Èmi ò ń ṣàdótòṣì. Look at me. Mi ò ní tàn yín kẹ́ lọ forí gbé pè. Mi ò dẹ̀ ní tàn yín wọ police station. Mi ò ní tàn yín kẹ́ lọ get court case. Ẹni tó ju ní lọ lè ju ní nù. Ó lè tẹ̀gò mọ́lẹ̀ tó ró máa yá ẹ lẹ́sẹ̀ ni. Tó bá tàgbà mọ́lẹ̀, àgbà máa yá ẹ lẹ́nu. And when we talk about àgbà, it's not by age, it's by money. If you are not help, if you are ones, ìwọ náà fẹ́ wà nínú ẹgbẹ́ àwọn àdótòṣì. O fẹ́ jọyè ẹgbẹ́ àwọn àdótòṣì tó jẹ́ pé olóore mẹ̀kúnnù làwọn máa ń fà láṣọ ya. Ẹ mọyì èèyàn tẹbí ti pa. Ẹ mọyì èèyàn tẹbí ti pa. Ẹ mọyì èèyàn. Ẹ wò gbà kan tí máa há deep freezer, tí máa há ọ̀kadà. Ẹ mọyì èèyàn tẹ́ ti deprive from that deep freezer, all because ẹ fẹ́ gba donation. Ẹ mọyì èèyàn tẹ́ ti deprive from àwọn ọ̀kadà tí mo há nígbà yẹn, all because ẹ fẹ́ gba donation. I don't, èmi ò kó yín jẹ, mo kàn ń wò yín ni. I don't need anybody. Ọlọ́run ti bless mi látọ̀run wá. Mo gbé òtítọ́ dání, mo di òtítọ́ mẹ́rù mi. Foundation mi strong. Wèrè kọ́ nìyá mi, bàbá mi ò mutí yó, mi ò dẹ̀ rìnrìn ìdọ̀tí, kò dẹ̀ sẹ́ni tó gbé mi wọ́n lẹ̀. Mi ò ní sí rape, mi ò ní sí olè, mi ò ní sí pé kéèyàn kówó jẹ. Àti right from primary school days mi mo ti manage owó. Right from primary school days, àìmọye award ni mo ti gbé jáde níbí fún yín. Even at SUG level, mi ò jalè rí, mi ò ní history ẹ̀, mi ò dẹ̀ lè ní orí burúkú tẹ́ ṣe nínú Ìdúmọ̀tà. Wọ́n tún clear orúkọ mi. I know those that loves me. If you love me, ìgbéyàwó mi ò fún mi problem. Mi ò lè máa jagun ọ̀tá kí n máa jagun yín. Ta ni yín? Débi pé wá ń bojú àwọn èèyàn jẹ́, ẹ wá ń gbé fọ́tò àwọn èèyàn. Ká sọ pọ́tà ń gbé fọ́tò èèyàn. Who the hell are you tó ń gbé fọ́tò onífọ́tò? Ibo ló ti kọ́ sí orí burúkú yẹn? Ṣọ́wọ́ tèmi ló ti kọ́ iṣẹ́ olórí burúkú tó ṣe yẹn, tó gbé fọ́tò ọmọlàkejì ẹ, ẹni tí ò ṣẹ́ tí ò rò ẹ, tó wá tag ẹ all because ẹ ń jà. Kí ló fàjà yín gangan? Supremacy, supremacy, fighting for enemy in disguise out of ignorance. Ẹ lọ́wọ́ àbí jókòó sí kò tí kàn yín. Ẹ jẹ́ kí n finish àwọn àṣà mi ìgùn àdótòṣì. 2025 yìí máa dùn. Ẹ rò pé mi ìmọ̀ pé ti gbàbọ̀dẹ̀. Ignorantly, àwọn kan nu yín ti tẹ̀ láwọn alábọ̀dé. Owó tí Bísí há, èmi kọ́ mò ń fún Bísí ni. Owó tí Bísí há, èmi kọ́ ni mò ń ṣiṣẹ́ ẹ̀ ni. Ẹni tẹ́ dojú ìjà kọ lé ní, ẹ ti gbàgbé pé òógùn ẹ̀ ni Bísí há fún yín. Ẹ ti gbàgbé. Gbogbo game tẹ́ ń gbá ni mo mọ̀, mo kàn ń wò ni. If I decide not to talk, mo ti pọ́n yín létó. I embrace love. I embrace peace. I embrace hierarchy. I embrace hierarchy. I don't do supremacy. I do hierarchy. Because so far so good, hierarchy helped me to be where I am today. Mo forí síbi tó yẹ kí n forí sí. In fact, that is what really worked for me in my marriage. That is what really helped me in my business, me in the society. Ẹ fóònù tàbí ṣe kínní ti kú jàre. Sáré bá mi mú fóònù daddy kékeré. VIP yẹn òṣìṣẹ́, sáré bá mú fóònù daddy. I don't do supremacy. I don't do competition. I do hierarchy. Tó o bá jọ́ ọmọ ọdún 10, tó o bá gbowó dání, máa máa rá bàbà fún ẹni. I don't care about your age. I care about n tó gbé dání tí mo fẹ́ achieve níbẹ̀. Ok, eléyìí náà ti kú ni wá fún mi jọ. Nobody.
On this cyberspace, gbogbo yín, àpò ara yín lẹ̀ ń jà fún, àpò ara yín lẹ̀ ń jà fún. Hatred ẹ ti níra yín sínú. Ẹ lè lólówó àbí? Ẹ káàbọ̀, olówó yín ò ṣọlọ́run, àṣírí ẹ̀ lóbó olówó lọ́lọ́run o. Ọ̀ǹtíjọ́ tó bá mọ̀ bẹ́ẹ̀ ló tó rọ́nà lọ nínú ayé o. Ọlọ́run ló lówó, Ọlọ́run ló lówó, torọ́ Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ látòkè láti wá fún ẹ lówó o. Olówó ló máa rán sí ẹ. Have you ever seen in history, ẹ gbọ́ kí n ní problem pẹ̀lú customer rí? Kò ṣẹlẹ̀ rí. Ẹ gbọ́ pé owó dájẹ́ mi àtẹ̀wọ̀n èèyàn lẹ́rìí? I don't do it. Ẹ gbọ́ pé material things ó dájẹ́ mi àtàwọn èèyàn lẹ́rìí? I don't do it. Nígbà tí mò ń ta Florida Estate, we sold Florida Estate then, 2 years payment plan, ₦15 million. Àwọn kan láwọn ò rà ńgbà táwọn blogger dìde ogun nígbà yẹn. I sold my properties to refund their money. That is how much I value my integrity. I remember I sold a gold to a woman, and the woman told me they stole the gold. I paid times three to buy the gold back. In fact, I need to exchange out of my market and added money to buy the gold back. Gbogbo àwọn ibi tó yẹ kí n ti ṣubú nìyẹn tí mi ò mọ̀ pé máa dìde ogun lẹ́nu. Àìmọye ìgbà láti ṣubú nínú business, àìmọye ìgbà nǹkan ti ṣẹlẹ̀. Ability to stand and continue. Nígbà tí ìṣubú bá dé, ẹ mọ̀ páwọn olówó tá a ní, tá a ti tọ́jú, àwọn la máa ń fall back on. Àwọn olóríire tó ń patronize wa tá a ní, tá a ti tọ́jú, òun la máa ń fall back on. If you want to fight those that help in my camp, go to other camp. Leave my camp. That is why I could not even celebrate some of you this year. Torí tá a bá ti celebrate yín, àdótòṣì máa wá sí DM yín. Nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, one of you is working for àdótòṣì, and ignorantly some of you supported ẹni tó ń ṣiṣẹ́ fún àdótòṣì, despite fact pé oògùn mi wọ́n fi ń fún yín lówó. Mo gbọ́ voice note tí ò yẹ kí n gbọ́, but I pretend as if nothing happened, because for real, nothing happened. I love everybody still, but that does not mean you should take my humility for granted. You don't cross lane of those that help the poor. Don't. Àfi tó bá fẹ́ wà kísà gbẹ̀yìn ayé ẹ̀ bí àdó tó ṣì, àfi tó bá fẹ́ fi ìbẹ̀rẹ̀ January wá fi ìgbésí ìbànújẹ́ ìgbésí ayé ẹ wá tọrọ donation. Ṣẹ gbọ́, wọ́n sọ pé ó wá sí, ṣẹ gbọ́, Bísí wèrè ọ̀dàlẹ̀ sọ pé àdótòṣì wá sí Instagram òun. Ṣó ti gbọ́? Ó lọ wá sí Instagram DM òun. Tó lẹ́mi ṣe celebrate anybody for now. Lè burúkú lélẹ̀. Jọ, ẹ bá mi repin ẹ, kí lorúkọ ẹ? We are not bully. How dare you take picture? Bí Bísí ṣe ṣorí burúkú ẹ̀ tó, have you ever seen me posting Bísí's picture? Have you ever? Despite àwọn graphics tí Bísí gbé jáde nípa mi, despite millions of naira, wọ́n bí ìran yálàyà Bísí kó tún lo gold bó ṣe ń lò nígbà yẹn. Bísí use my money láti empower yín. Ogún mi ni Bísí fún yín náà. And for you to even pledge your loyalty with Bísí, mi ò dẹ̀ bínú, torí ibi tí rònú yín mọ nìyẹn, ibi tí rònú yín mọ nìyẹn. Tí rònú yín tó bá grounded. Ẹ olúmọ ẹ olúmọ̀yàn Felicia said na jeje yẹ she go kuku sit down dey sell her market, una go just dey come for her with una fake accent. Ẹ ti rí wọn, ẹ ti rí wọn. Ẹni tó bá lọ́pọlọ máa mọ̀. Tó bá bí pọ̀ rí ìyáláyà Bísí Àṣàmẹ́gúndà, mo fẹ́ rí pẹ̀lú gold gidi. Ẹ rí i pé ńgbà tí ò sí monetization, ó ti ta gbogbo ẹ̀ títí ìfún ejò ló kù lọ́rùn wèrè.
Ìfún ejò ló kù lórí ẹ̀. Show kan tó ṣe fáìlì, bóyá tí n bá délé mo máa ṣe wá ṣe show yẹn àbí kí n ṣe lọ́la. Ó lé mi, èèyàn burúkú ni mí. Ṣé mo sọ fún ẹ pé èèyàn dáadáa ni mí? Màá dé èèyàn burúkú, màá dé èèyàn burúkú. Mélòó nu yín ló lọ sọ fún Bísí pé ohun tó ṣe ò dáa? Mélòó nu yín ló gbaná ojú Bísí? Èmi ni mo jókòó síbi tí mò ń gbaná ojú àwọn ọ̀tá mi. Àbí mo wá sí DM yín, mo ní kẹ́ gbèjà mi? Ṣé mo ní kẹ́ bá mi ṣe show? Mo tún máa ń bẹ̀ yín ni pé kẹ́ má ṣe show. And you have the audacity láti lọ lo picture ẹni ẹlẹ́ni láti lè sọ pé kinní kan pẹpẹ elépè. How dare you? Because mo play neutral, mo fẹ́ kẹ́ ṣe tẹ́ni. Like I said, àwọn èèyàn mi mọ̀ mi, mo mọ̀ àwọn èèyàn mi. Before you play on my intelligence, ask yourself, value wo ni mo add mọ́ ọmọbìnrin? If you are adding no value on me, be careful. I have nobody. Everybody is a boss. There is nobody again. Kò sí vice president, deputy, kò nothing. I hereby dissolved everything. I dissolve everything. Everybody is a boss. Mo máa sọ fún yín, tẹ́ bá ní president, mo máa ní everybody is a president. Mi ò wọ DM yín pé ẹ wá lọ ṣe show. Mi ò kó yín jọ pé kẹ́ wá lọ bà tèèyàn jẹ́. Mo bí tèmi, mi ò kọ́ ọmọ mi pé kó wá lọ búyàn. Wáyé tí mo ṣe máa pè é pé kẹ́ wá lọ búyàn? Mo dẹ̀ mọ consequence ẹ bá lọ bú ẹni tí ó ṣẹ̀yìn. Ó da ṣọ́ta wa lẹ̀ ń bá jà ni. Ṣọ́ta lẹ̀ ń bá jà ni. Ẹ wá pínra yín sí méjì. Wọ́n bá àwọn tó kù lẹ́yìn wa, ẹ wá ń bára yín jà. Mi ò nídìí yín. I need nobody. Ọlọ́run nìkan ni mo need. Ẹ má gbàgbé pé ńgbà tí mo bẹ̀rẹ̀, àwọn tó ń wò mí pẹ̀lú 1.8 million followers mi, àwọn tó ń wò mí lórí Facebook wọn pé 150. Òtítọ́ ló gbé mi débi tí mo wà lẹ́yìn. I need nobody. Àtàrẹ̀mọ́ o, àtàkírọ́gùn o, I here dissolve everybody. Nobody. Olórí burúkú awáyé má ṣe rere bí sí olólọ́ ń pè rẹ̀ ní vice. Mo understand pàṣàmì egun penetrate yín. Mo understand. Ṣé bóun làwọn èèyàn ti sọ pàṣàmì egun wá sí DM àwọn yẹn? Àdótòṣì. Ṣé bóun làwọn èèyàn ti ń confirm pé wá sọ́dọ̀ àwọn yẹn? Ẹ wá mọ̀ọ́mọ̀ bẹ̀rẹ̀ ìjà. You can, nobody can break me. Nobody. Àwọn tó pera wọn ní mafia blogger lánàá, where are they today? Not to talk of someone that does not even add value to me. Ẹ dúró sáyà ara yín. Mo fẹ́ separate ṣe ṣó yín tẹ́lẹ̀ ni. Aṣámégun promo, that is height of it. Ẹ wá gbé fọ́tò ara yín tí ò bá sí wípé ẹ ti gbà bọ̀dẹ̀. Ó dáa, kí ló fàjà? Eléyìí lówó, eléyìí ò lówó. Èyí tó lówó tó bá bú yín, ẹ fi ṣoṣù, ẹ fi para. Ńgbà tírú àwọn àdótòṣì sọ pé mo wà classless, ṣé mo jà? Ńgbà tán lákọ̀ọ́bí àwọn arọ ni ó wà lórí wheelchair, mi ò já, torí gbà yẹn àwọn ń rówó olóṣèlú ná, àwọn tọ́rọ́ kọ́bọ̀ táwọn olóṣèlú kó fún wọn, àwọn ń rí ná, àwa dẹ̀ ránṣọ́ ńgbà yẹn. Tó bá wà lórí social media, tó o bá fọ̀rọ̀ mi ṣẹ̀kọ́, ò lè gbọ́n mọ́táyé máa fi tán. Nígbà táwọn ń dó gbogbo politician kiri, àwa ṣáwa lọ. Ṣé Lizzy Anjorin lọ sí blog? Ṣé mo tẹ̀lé wọn dé Ghana? Ṣé mo tẹ̀lé wọn dé Turkey, ibi tán ti lọ pààrọ̀ rọba báńdì òbò? Ṣé mo stalk wọn rí nígbèésí ayé mi? Àwọn náà làwọn pọ̀, àwọn náà làwọn wà classy, àwọn náà làwọn posh. Nígbà tí máa dáhùn, ok, ṣé wọ́n tó gbé pọ́ọ̀sì 16,000 wàá lọ sọ fọ́mọ aráyé pọ̀ pọ́ọ̀sì ju ẹni tó gbé pọ́ọ̀sì ₦35 million lọ? Ńgbà tó rí òburú, tó o bá máa parọ́ yẹn gan, àwọn olórí burúkú tó ń tẹ̀lé ẹ ló máa parọ́ yẹn fún. O ò lè parọ́ yẹn fúnra àwọn totality. Àwọn ẹ̀ wà lórí Instagram ń bí àwọn eléyìí gbé dání, àwọn eléyìí máa ṣí gbogbo nǹkan tí Lizzy bá wọ̀ fún ẹ láàrin ìṣẹ́jú kan. I use my success to brag. Ah, she cannot speak English. She does not go to school. She's local. Lọ check interview mi, ibẹ̀ ló ti máa mọ̀ bóyá mo lọ school àbí mo local àbí ibẹ̀ ló ti máa mọ̀. Lọ check interview gbogbo wa, ibẹ̀ ló ti máa mẹ́ni tó lọ school.
Ibẹ̀ ló ti máa mẹ́ tó lè sọ flawless English. Ibẹ̀ ló ti máa mẹ́ tó wà highly educated. Ibẹ̀ ló ti máa mẹ́ tó ní nǹkan tó máa offer society. Kò kí ń ṣe wípé kó wá máa sáré ba tèèyàn jẹ́, kó máa sáré búyàn. Ńgbà tálíù ya fíìmù Bínúkonú, tó ya fíìmù, Aliu ya classless movie with high valued story. Ṣé gbà tẹ́ ń polówó sinimá, ṣé mo bá yín polówó ń gbà yẹn? Wọ́n ti cancel Lizzy. Èmi náà dẹ̀ jáde, mo ní tòótọ́ ni wọ́n ti cancel mi. Mi ò sọ fún yín pé ẹ cancel mi. Ẹni Lizzy ló kà, mo ní tòótọ́ ni. Ẹni mo lọ jalè nínú Tom Jones, àbálọ àbábọ̀, ọlọ́pàá clear mi. Ẹ̀yin lọ béèrè price àwọn nǹkan tí mò ń wọ̀. Bóyá èmi ni mo jalè nínú Tom Jones, bóyá olórí burúkú yín ló lọ jalè nínú Tom Jones. Ń gbà táwọn olóṣèlú ń gbé yín ṣánlẹ̀, tá àti ẹ̀ mọ ìtàn yín pé bí ẹ̀mẹwàá náà ti gà yín mọ́rùn mára ògiri, tán ti fokó bẹ́ẹ̀ fùrọ̀ yín. Borí wọn bá fipá báyàn lò pọ̀ lẹ́ẹ̀mẹwàá tán dòńdòkúdò, kò gbọ́dọ̀ jójú òbò nìkan, wọ́n gbọ́dọ̀ pẹ̀lú fùrọ̀ mọ́. Ńgbà tẹ́ ń gbowó, tẹ́ ń ṣe bí gẹ̀, tẹ́ ń fọmọ, tẹ́ máa kúrò Nàìjíríà, tẹ́ máa ẹlẹ́yà orí burúkú káríà yín tó ti fẹ́ẹ̀lì ní Ghana, ṣáwa blog yín, ṣáwa gbórí jáde ń gbé ẹ̀yẹ, ṣáwa sọ pé irọ́ wọn ò lówó, irọ́ gbogbo ìgbà táwọn ń ṣe nígbà yẹn, àwa tá a ló kà á lọ ń ṣiṣẹ́ wa. Bá a ṣe ń kọ́ tailor, là ń kọ́ beading, là ń kọ́ other businesses. Gbogbo ìgbà tó ń travel, tó ń ya fíìmù kiri, èmi wà Abúlé Ẹ̀gbá. Mo kọ́kọ́ wà látàbúlé Ẹ̀gbá, mo wá sọ́gbà. Ṣé mo ti torí ẹ̀jọ́ yìí ṣe olóṣó yín? Ṣé mo ti torí ẹ̀ wá bá yín pé àkémi náà lè bá meet up o? Torí gbogbo ohun tẹ̀ ń ṣe yẹn, mo mọ̀ wípé ọyẹ́ ló máa kìlọ̀ fún nítòbí, ọjọ́ alẹ́ ló máa kìlọ̀ fún gbogbo wa. Ẹni Lizzy ló gbé fake life. Lizzy ti ní estate, ẹ ló gbé fake life. Ilé òun àtọkọ ẹ̀ ló ń gbé, ẹ ló gbé fake life. Ó ń to convoy lọ party. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ ń sọ fún wa pé Lizzy ń gbé fake life, ẹ sì rent mọ́tò ni. Ilé mi rent lẹ lọ pé bàbá àgbà kò kan wá kọrin pẹ̀lú full band boys. Ẹ̀yin tẹ́ ní Lizzy ń gbé fake life, ẹ lè dá ìgbéraga lẹ fi gbé pọ̀sì 16,000, tẹ̀tún yírùn bí ẹdìyẹ oníkọ́lí lọ́tún lọ́sì pẹ̀lú ìgbéraga. Ní gbogbo ìgbà tó ń ṣe bí gẹ̀ kiri, orí wọn lẹ ti máa rírun tó wọ́n, orí wọn lẹ ti máa rírun tó wọ́n jù, orí wọn lẹ ti máa rí wíìgì tó wọ́n jù. Àbí nígbà yẹn báyìí, àwọn olóṣó olódo, àwọn olóṣó olódo, wọ́n máa bragado ni. Àwọn ò bragado. Mo rọra ń ṣiṣẹ́ mi wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Mo rọra ń ṣiṣẹ́ mi ni. Mo rọra ń ṣiṣẹ́ mi, mo rọra ń ṣiṣẹ́ mi. Wọ́n tún dé o, billionaire làwọn fẹ́ o, billionaire làwọn fẹ́ o. Ńgbà tán ní billionaire làwọn fẹ́, ńgbà tán ń pariwo billionaire làwọn fẹ́, àwa wà níbi tá a ti ń forí jágbó, tá a ti ń ṣe document estate, tá a sùn tírí àti jí lóru láti meet up ní gbogbo meeting. 1 o'clock la máa wọlé. Àwọn ń pariwo, ah, billionaire ní o, bílọ̀ lòṣì ní o, bílọ̀ wèrè ní o. Àbálò àbábọ̀, December 2024 dé, ìlẹ̀kẹ̀ oníke ló bá dé. Ìlẹ̀kẹ̀ oníke òun ló bá dé. Àwọn nìkan náà ní peace of mind nínú poverty. Ṣé àwa la bà tí wọ́n jẹ́ lẹ́nìí? Àbáwa la bà tí wọ́n jẹ́ lánàá? Mrs Benson kan sọ fún wa pé ó wà classless, ó sì ná kíláàsì tí wọ́n pa torí they got no class. Ó sì ná títí wọ́n pa, ó sì ná pa pẹ̀lú gbogbo kíláàsì àwọn tó kọ́. Ẹ̀yin imagine kéèyàn fi ewu òbò ṣẹ̀ máa gba owó kiri ya movie. Kíláàsì poverty, kíláàsì olóṣó olódo. Ńgbà tó ń pariwo kò ya sinimá, ó yá, wọn tún ní kò ya Netflix. Kí ni wọn fi bú wa tó? Ta ló mọ̀ pọ́n máa swim nínú gbèsè? Àbálọ àbábọ̀, ojú wọn ti bólé, eyín ti kán.
Aliu oní local film. Ẹ lọ sí owó tí Aliu ti, ẹ lọ sí YouTube, ẹ lọ wo views Aliu, kẹ wá times ẹ times 6,000 tó ń gbà ní cinema. Tó bá jẹ́ pé cinema làlíù lọ, ẹ wo iye tó gbà. Aliu wá nà wọ́n pa blue black, ó nà wọ́n pa blue black. Ọlọ́run má jẹ́ káyé mú mi. Báwo ni mo ṣe máa jáde? Báwo ni mo ṣe máa jáde? Nǹkan báyìí ló ṣe kinní kan, all because of donation. Ẹ dúró sáyé ara yín o, ẹ dúró sí àyà. I don't want it's only you I recognize. Fatima Yetunde, I don't like all those things. Let everybody stay on their lane. Let everybody stay on their lane. Ó ti yé yín. Tẹ bá wà pẹ̀lú èèyàn, ẹni tẹ wà pẹ̀lú nìkan. Tẹ bá ti ń kẹ́gbẹ́, tẹ ń kó group, insult ló máa já sí. Àtijọ́ tó ti wá ṣá àṣà mẹ́gun wẹ́lẹ́wẹ́lẹ́, àwọn tó ṣá wẹ́lẹ́wẹ́lẹ́, ẹni mi kí n gbé wọn mọ́ra, ẹni mi kí n gbé wọn mọ́ra. I don't need all those shit because they are not money, they are not success, they are not achievement, they are nothing. Mo fèsì ẹni tó ń bá mi pò ó. Ó ti ẹyin, ẹ lọ dúró sáyé ara yín. Everybody lọ dúró sórí ọwọ́ ara ẹ̀. Mo ń bọ̀. Ẹ wo lórí burúkú Làtífà onídàá ń tàdí wọ̀lọ̀. Kí lẹ̀ ń wá kiri? Abeg, come and change my clothes. Come and change my clothes. Mo tiẹ̀ hate gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Mo hate ẹ̀. Kéèyàn jí láàárọ̀ Monday, ẹ ti nídìí owó. A dẹ̀ sọ fáwọn èèyàn pé ìbànújẹ́ àgbáyé máa tó nídìí owó o. Àbí kí lórúkọ tó ń pè? Ìdààmú àgbáyé lálàṣẹ òbò. Aṣọ yìí, àwọn èèyàn sì sanwó, wọn ti gbà ó. Kó gbogbo tòkè yẹn fún mi jọ, kó gbogbo tó ẹ fún mi láṣọ wẹ́wẹ́ lẹ́nìí. Aṣọ wẹ́wẹ́ làwọn eléyìí náà nà. Aṣọ 150, ẹ fún mi, ẹ fún mi, ẹ fún mi láṣọ 150. Ẹ fún mi, ẹ fún mi, ẹ fún mi ká ṣe sales. Ẹ fún mi ní purple yìí. Ẹ native soup, my love. Ẹ̀yẹn má worry, ẹ̀yẹn máa jẹ gbáǹsì. Nǹkan yẹn bá mi gbé àwọn tó fún yẹn. Mo ń bọ̀, ẹ̀yin èèyàn mi o. Happy New Year, native soup. Abẹ́ ẹ̀gbà wá. Ìdààmú àgbáyé lálàṣẹ òbò ti nídìí owó o. January 3rd náà ti bẹ̀rẹ̀ o. Olè òní ṣàgbà lójú kó má ṣe lójú fìrí náà. Ẹ mọ̀ pé strategy náà ń ṣe ni. Èèyàn kan nu wọn ti gbàbọ̀dé lọ́dọ̀ Gistlover. Àwọn àṣàmẹ́gun ohun gbogbo game òṣì tó ń play yẹn. Ẹ̀yin náà wò. Ẹ wo ẹni tó ń sọ̀rọ̀, ẹ wo living condition, ẹ wo ibi tó ń gbé. Ẹni tẹ́ ń dá lóhùn ní comment section ń rè. Ẹ wo living condition ẹ̀. Ibi táwọn àdótòṣì bá yé wọn jẹ́ dé nìyẹn. Ibi tí àwọn àdótòṣì tán bá yé wọn jẹ́ dé lẹ̀ ń wò yìí. Ibi táwọn àdótòṣì tán bá yé wọn jẹ́ dé òun lẹ̀ ń wò yìí. Òun rèé. Ibi táwọn àdótòṣì tán bá yé wọn jẹ́ dé òun rèé. Tán bá ti sòótọ́ ọ̀rọ̀ fún wọn. Ibi tán bá yé wọn jẹ́ dé rèé. Ibi tán bá yé wọn jẹ́ dé nìyẹn.
Táwọn àdótòṣì bá yé wọn jẹ́ dé nìyẹn, until tí gbogbo àwọn abiyamọ wọn bá dó sórí ẹsẹ̀ ara wọn. Wọ́n ti influence àwọn ọmọ kéékèèké. Amen. Native soup. Amen, amen. Native soup. Mo máa ríra mi màá ní wọ́n tún ti wá parọ́ mọ́ mi nítorí donation. Àwọn lálàṣẹ òbò. Anybody tó bá gé fídíò mi, kò sí bó ṣe lè close mọ́ mi tó. Tó bá gé fídíò mi ní orí Facebook, máa flag ẹ. Kò sí bó ṣe lè close mọ́ mi tó. Tó bá gé fídíò show mi, máa flag ẹ. Tó bá gé fídíò show mi lórí TikTok, máa flag ẹ. Tó bá gé fídíò show mi lórí YouTube, máa flag ẹ. Torí ìwọ náà lè jókòó kó o ṣe show, lọ ṣe show. Àsìkò ọdún, àsìkò ọ̀tún ó ti dé báyìí. 2025 tá a wà yìí, ìrọ̀rùn ló bá dé. Ẹ ti gbogbo bọ́n ṣe ń flag lórí Facebook, ó sí bó ṣe lè súnmọ́ mi tó. Tó bá kọ̀ tí show mi sórí page ẹ lórí Facebook, màá report ẹ. Tó bá ti ní monetization, kó tó sunkún kó gbọ́, màá report ẹ, because mo understand pé nobody loves anybody, nobody loves anybody. Ti wàá rí i pé fúnra ara mi ni mo tún wá ń defend ara mi. Mi ò lè máa defend ara mi fúnra ara mi, kó wá máa gé fídíò mi kó fẹ́ fi gba monetization. Page á lọ sí 2025. Dúró sórí line rẹ, màá dúró sórí lane mi. Ó ti yé o rí i pé èmi kọ́ ni mo ọ̀kún mi ní kunkúnkun. Mo mọ ohun tí mò ń ṣe. Ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni mí tó lọ́gbọ́n. Níbi tí mo gbọ́n dé, mi ò ní history rape bó ṣe ń wò mí. Níbi tí mo mọṣẹ́ ṣe dé, mo kiri àmàlà tó, mi ò ní history rape. Àti kékeré ìkókó mo ti ń lọ sóko pákí, mi ò ní story rape. Tó bá dẹ̀ wo súrà mi dáadáa, wà á rí pé mi ò kì í kẹ́gbẹ́, mi ò ní òhù, mi ì dẹ̀ ń lọ club. Iṣẹ́ ni mò ń ṣe. Sórí mo wá tẹ pámọ́ṣẹ́ mi, o mọ̀ kó máa wrong fún ẹ láti cut fídíò mi. Tó bá cut ẹ̀, táyé péjì ẹ bá bàjẹ́, tó bá dún fínkín, ayé tí ẹ̀gbọ́n á bàjẹ́ tọmọtọmọ ẹ sí. So stay on your lane, stay on your lane. Ẹ Gafar Sherifat, happy birthday, my sweet sister. Àdótòṣì máa wọ DM tí náà wá sí fẹ́ dúró sórí ọwọ́ mi 2025, 150,000. Olè apẹja, sure. Olè apẹja, sure. Sherry Vice, sure. Ẹ̀rí tó ń sunkún ni, sure. Àfláàgì pa gbogbo TikTok. Àwọn ọmọ mi, wọ́n jẹ TikTok lọ láàárọ̀ yìí, wọ́n jẹ TikTok lọ bí wèrè láàárọ̀ yìí. Tó bá cut any video mi sí TikTok, péjì ẹ máa bàjẹ́ ẹ. So tó bá cut any video mi, kò sí ó bá wà ní ẹni ẹgbẹ́ tí bá dẹ̀ flag page ẹ, tó bá gbin, má ti kàbà àwọn ọmọ ẹ lójú. Torí tó bá fẹ́ jèrè ọmọ, yẹ kó lọ wáṣẹ́ ṣe. Ẹ ti gbọ́, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé mo kì í ṣe easy person. N tó bá mú mi tí mo ru pákí, tí mi ò ní street rape, tí mo kiri àmàlà, tí mi ò ní street rape, tí mo gbé long completed building for good 18 years, tí mi ò ní street rape, ó yẹ kó mọ̀ pé mo ní self determination. Mi ò ní street olè, mi ò ní street olè, mi ò ní street ìdókùdò, mi ò ní street àgbésùn, mi ò ní street ká máa pàrọ̀ rọba báńdì òbò àbí ká máa fi nǹkan kún ara, mi ò ní. So yẹ kó o mọ̀ pé dáńgbáná ṣókò gidi ni mí. Self discipline, strong self discipline. Bí mo ṣe single-handedly rọra mi lọ sí school tó, mi ò kówó jẹ ní school o, mi ò jalè ní school o, mi ò bá wọn ṣẹgbẹ́ olóṣó school o. Ẹgbẹ́ activist ni mo ṣe, tí mo dẹ̀ dedicate time mi, tí mo dedicate time mi. Ẹ lọ sí Federal Poly Láàrú kẹ́ bèrè mi, ẹ lọ sí Ọlábísí Ọ̀nàbànjọ University kẹ́ lọ bèrè mi, ẹ lọ sí Jos kẹ́ lọ bèrè mi. Mo lọ sí College of Education outreach àwọn Kaduna ní Jos, ẹ lọ bèrè mi. Mo ní accountability Fún gbogbo history ayé mi, I never blamed anybody, not my parents, neither anybody, for anything that happens to me. Any downfall, I embrace it with love. I learn from it and I move on. So yẹ kẹ́ ẹ mọ̀ pé ẹgbẹgbẹ̀rún bàbá ńlá kú bàbá yálàyà yín, kò sí kankan nu yín tó máa wá fún mi tí ò ní jẹ̀yà. Ẹ díẹ̀, mo mọ̀ pé bí burúkú ló ń pa yín. Gbé pínkì yẹn fún mi tẹ́ fi bẹ̀rẹ̀ sí. Ẹgbẹ́ ẹni tó ń bá sùn kiri, tó ń dòǹdò dúkúdò kiri, kò sí bí wọ́n ṣe ní ti lò ó. Ó yẹ tí wèrè bá wá gbé ẹ, kó gbé ẹ síwájú. Tí wèrè bá gbé ẹ, má jẹ́ kí wèrè gbé ìwọ ọ̀lẹ wá sọ́dọ̀ èmi tí mò ń ṣiṣẹ́. Stay on your lane. This 2025 is going to be tit for tat. It's going to be war for war. Àbí ẹ lọ sí comment section, ẹ béèrè pé ṣé kí náà ń ṣe. Ẹ sọ fún wọn pé story tó ń sọ fún wa, ṣé ká máa sá lọ ni àbó pay bills wa? Wọ́n dóyàn kan pa lẹ́ẹ̀mẹ́wàá, báwo ló ṣe kàn èmi àti yín? Ìyẹn dókìní dókejì lórí ìkẹwàá, ṣé kò dùn mọ́? Ó gbádùn mọ́, ó ròdò mọ́ ẹ̀ náà. Bàbá mo ti gba kékeré arítàgbàlagbà bó ṣe ròdò mọ́ ẹ kó sì lọ.